Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìyábọ̀ Òjó, ìlà Ìyábọ̀ Òjó, èmi àná pẹ̀lẹ́kan ló ṣòro sábà gbádùn ní tiẹ̀. Sáyidì Sinokọ́nà gbogbo èrò kún mọ́kọ́ ọ̀rọ̀ sàn ọkọ̀ òun àmì ìdànù. Oṣù mọ̀bìrì Bukare Buka èmi ò lówó agbádá mo ṣe dúró ti ṣàìsì mi. Ọlọ́ọ̀ṣẹ́ èrò bá lọ sílé mi ó bá mi gbájú mọ̀dà mi. Sọ́bí náà ìyá mi ìyá mi ìyá mi ìyá mi ìyá mi. I am very sorry o, gbogbo àwa tí màmá ẹ̀ ti. I am very sorry o, gbogbo àwa tí màmá ẹ̀ ti. Àwa tí a ṣì ní màmá o, ẹ jẹ́ ká tọ́jú mọ̀dà wa. Ìyá mi. Ẹni ìyá òkú sílé ayé kò ní lè bí lọ́yà. Ẹni tí màmá òbí sáyé. TK Fashion. Bábí kí princess Ọmọtadé, àyà commissioner, my mother abiyamọ. Ó màmá Jùmọ̀kẹ́, màmá barista lọ́yà mi. Òrìṣà bí ìyá òsì Ọmọtadé, ìyá lálábàárọ̀. Ó yá Ọlọ́run má pa àdá mi, Ọlọ́run má pa àdá. Ọmọtadé, Ọlọ́run má pa àdá mi, Ọlọ́run má pa àdá mi. Ẹ̀ka mi kí kẹ́mi rọ́dà. Idris Arẹ́gbẹ́súmọ́ mi ní kò sí ọ. Ìyàwó akẹ́kọ̀ọ́ ìtọ́ ńlá. Ẹ bá mi tọ́jú Lizzy. Lizzy àfijú omi ìsìnkú mọ́. Ọlọ́run má bá mọ̀ bá mi. Tó bá rí bẹ́ẹ̀ ẹni tí ó ní jẹ́ ń dúpẹ́, ẹni tí ó ní jẹ́ ń dúpẹ́. Idris. Ọlọ́run bá lè tẹ ìrọ̀ bá mi mọ́. Ọlọ́run àràkún tí mo fẹ́ lọ. Ọlọ́ṣẹ́ tọ́lọ́run bá ti kọ́ òun sókè ọ̀bọ̀. Ọlọ́run àràkún tí mo fẹ́ lọ. Ó yẹ kó mi bẹ́ẹ̀rù mi bàbá o. Èmi náà. Ọlọ́ṣẹ́ bàbá bẹ́ẹ̀rù mi bàbá o. Lára pé èmi náà. Oṣù oṣù tó lọ́wọ́ ọ̀pá mi rọ̀. Àjẹkù Yorùbá ní kí Yorùbá ló. Àwọn ọ̀pá tó lọ́wọ́. Ẹ bá mi ké sí ìyàbọ̀ kò súnmọ́ mi. Àkànṣe ìjọba ní gbogbo Àbújá nílé lóko. Àkànṣe ní gbogbo Àbújá. Ó wà lọ́wọ́ ìtàló. Ó má pariwo, ó má pariwo, àkànṣe pẹ́ lójú àpò. Ó má pariwo, ó má pariwo, àkànṣe pẹ́ lójú àpò. Ijó mi ló ṣàfẹ́ jó. Ohùn mi ló ṣàfẹ́ gbọ́. Àkànṣe máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan o, Ìyábọ̀dé. Tètè súnmọ́ mi nítòsí ọ̀yà. Ìyábọ̀ Òjó. Ìyábọ̀dé. Ìwọ ṣá ló kó wá síta bí ọmọ ọjọ́ mẹ́jọ. Bàbá sọ mí dàpàṣẹ. Bàbá sọ mí dàpàṣẹ. Apàṣẹ ní gbogbo Àbújá fún wa tó ń ṣe. Ìwọ ṣá ló ṣàmì lọ́wọ́.
Lọ́wọ́ ajé. Múrítàlá Idris Sígé Fashion. Olórí ayé sọ̀rọ̀ nígbà pàṣẹ. Bàbá onígbà pàṣẹ. Ọmọ bàtà ìgbò James Bọ́nà ìgbò fàyè ìjẹ̀bú. Gbọ́dọ̀ ọ̀dọ́ orí bàtú Olúwa. Ẹ̀yìn ọmọ ìjọ mímọ́. Láti lè ẹ̀yìn. Ọlọ́ṣẹ́ òbí ò hallelujah àpàṣẹ. Hallelujah ìlú ìṣẹ́wà. Ìyá ayé kan, ìyá ayé kan, wọ́n fẹ́ yí ìgbà fún Olúwa. Yorùbá mi fẹ́ bí ọ̀pàṣẹ olùkókò owó ọ̀lọ́. Ọlá àṣẹ òun màmá rẹ̀ o. Ọlá àṣẹ òun màmá rẹ̀ o. Àjọ ọmọ lè mọ́ mú kí ẹ. Ó kú tí mi nìfẹ́ tó yẹ kó lọ́wọ́ mi. Ó yá sọ pé àforíṣe orí mi ò gbọdọ̀ dúró. Àforíṣe orí mi ò gbọdọ̀ dúró. Ìyá bàdé. Ọmọ olóògùn máa ń tẹ̀sẹ̀ ní ìgbọ̀ngàn. Ó má pariwo, ó má pa ìyàbọ̀ rògbò bẹ lójú àpò. Ó má pariwo, ó má pa ìyàbọ̀ rògbò bẹ lójú àpò. Ìyàbọ̀dé. Everybody ló máa ń ṣàpọ́nlé fún. Ló ṣe jẹ́ kó yẹ lọ́jọ́ ìbí gbọ́ngàn. Alice Princess kò sọ́gbà tó fẹ́ mẹ́kẹ̀ ìjọba kò ní bí fẹ́ ṣe. Sọ pé òní dúró mi ẹ̀ ṣe. Ìyàwó ló ná. Òní dúró mi ẹ̀ ṣe. Ó jẹ́ kí ọlọ́dúnrún mi àti wà. Ó jẹ́ kí ọlọ́dúnrún ìyàwó jù. Ó jẹ́ kí ọlọ́dúnrún mi. Onídúró mi gbogbo tí mo dúpẹ́ lórí àlóyè. Mami kí bọ́sùmá etí inú. Ẹrù tó jọ̀wọ́ ẹ̀ lọ bọ́sùmá. Ó sanwó ìrọ̀bọ̀. Ìyábọ̀dé. Tọ́jú ọ̀nàrẹ́bù. Ọlátúbọ̀sún mo kí ẹ. Bọ́sùmá. Bàbá kan bọ́sùmá ló ń náwó. Ìyábọ̀ Òjó. Ọba tí wà lẹ́yìn rẹ̀ ló máa padà lẹ́yìn rẹ̀. Bọ́sùmá gbọ́dọ̀ ó gbà mí o. Owó ti dà mí. Bọ́dúnbọ̀dún lọ́ gbé wá àwọn eléyìí ò ṣẹ́rú owó. Bọ́sùmá tó bá ti gbórin àtúrí ṣe àwọn ọ̀nà bí ẹni káwọn lọ. Ìyábọ̀dé tẹ́mi bá ti ra wọn tèmi nígboro. Kòkó mi ti sọ̀rọ̀. Bọ́sùmá. Ọlọ́túnbọ̀sùn ìdá ọlọ́túnbọ̀sùn náwó. Ìyábọ̀dé torí pé òwe kúrò ṣẹ̀ṣẹ̀. Ọlọ́túnbọ̀sùn. Àmì kí Múrítà lámì Idris. Ṣètọ́jú ọmọ pátó ìbò bọ́sùmá. Ọlọ́ládé gbajúmọ̀ mi. James kòró bí ó ṣe mú wa bọ́sùmá. Kòró bí ó ṣe sọ̀rọ̀. Ó ṣàtọ́jú mi lọ. James pátó ìbò kòró. Ẹfúnláyà jẹ́ kó kọjá. Ọmọ pátó ìbò. James ó ṣàtọ́jú mi lọ. Torí náà, ó máa parí. Ó máa pa ọmọ báàbò ìbò lójú àgbò. Ó máa parí. Ó máa pa bàbá ìbò lójú àgbò. Lálápapọ̀ ló ń gbé fún mi. Ọlọ́lá ní gbajúmọ̀ mi ni. The package ẹrù tó tó wà lọ. Chief IK. Ó yá gbọ́ná Sister They never sabi. I get this your papa don die, they never sabi. Hey, show them, show them, show them, show them, show them, show them, show them. Yeah, ó ṣẹ̀rù bá mi, ìyá mọ́tò, ọmọdé máa kú kù. Kò ṣe Ìyábọ̀ Òjó, ọmọ òkú ọ̀run, bámi kí Múrítà àbí Idris, ìyá alájẹ tó ìtọ́ládé. Inú bíbí bá máa bínú. Ìyábọ̀ tẹ̀gọ̀tẹ̀gọ̀ tó máa bọ̀. Ó yá gbọ́nà àwọn tó kú ẹ àtàwọn tó yìn ẹ. Ẹ kú iṣẹ́, gbogbo yín la kí. Ẹ kú ọ̀rọ̀ wa tẹ́ ẹ gbé sórí. Ẹ ó ṣe débi yẹ. Ẹ bá mi kí Rúkàyà tó bá lógun. President ọmọ ajé. Bámi kí Princess Ìbọ́ládé. Ìyálóde Oòduà nílé lóko. Kó máa rọ́wọ́. Ọmọ Balógun. Rúkàyà tó Balógun. Tí Tóyìn Abraham. Ọlọ́ládé gbajúmọ̀ mi. Tóyìn èrò kẹ́rọ̀ lọ ìfẹ́.
Good evening, sir. My name is Temitope. Can I meet you?
Yeah, my name is Dr. Paul.
All right. What can you say about Iyabo Ojo?
She's a very wonderful lady, and I've known her for a couple of years, and she's a wonderful person.
So, what can you say about the 1 year remembrance that is happening today, and say a word of prayer for the late mom?
Well, I'm saying a prayer to the family, the Fetuga family, that God will give them grace and hope for a better life.
All right, thank you very much.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.